Ọjọ́ bá pẹ́ títí, ọjọ́ àpín o. Bọ́nà bá jìnnà jìnnà, àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé. Ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ájímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, ẹ dìde, dìde bí ológun. Ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀. Bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, kẹ dúró gbọ̀n, gbọ̀n, gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà.
Ó ṣé bàbá mi.
Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata.
A ò ní ṣe tí o.
Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Tó mo kó nílé, mo kálejò, mo kí gbogbo ojú tó wò mí káàkiri gbogbo ayé. Ètò tẹ́ ń wò yìí, òun náà ni Yorùbá Nation Now. Ẹ bá mi ké sárára, ẹ ké sàjèrò, ẹ ké sí ọwọ́ àrọ̀gbọ́n àga wípé ètò Yorùbá Nation Now tó ti dóde o. Ní èní, ọjọ́ 12 oṣù kínní ọdún 2022, èní ni ọjọ́ Wednesday, èní ni ọjọ́rùú, ọjọ́ 12 oṣù kínní ọdún 2022, Wednesday 12 of January 2022. Ká tó máa bẹ́tò yìí lọ lónìí, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì bá wa tẹ̀ tẹ́lẹ̀, ẹ bá wa tẹ̀, ẹ sì wo notification bell tó wà lẹ́gbẹ̀ẹ́, ẹ bá wa tẹ̀ yẹn náà. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ní pápápá, ẹ jẹ́ ká gbé agbada tòní kaná. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, àwa náà wà ń bẹ̀, a wà ní Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, à ń jẹ́ gbàgede ìmọ̀_22. Àyè méjèèjì, ẹ darapọ̀ mọ́ wa ń bẹ̀, kẹ́yìn náà follow wa. Ohun tí mo bá wá lónìí, àkọ́kọ́ náà, inú ń bí mi. Ẹ̀kejì, inú mi ń bàjẹ́, inú mi ò dùn rárá. Kí ló múnú bí mi tó múnú mi bàjẹ́ ni pé bọ́rọ̀ ìlú yìí ṣe ń lọ ní Yorùbá wá dẹni tó lọ létí òdélé.
Yorùbá dẹni tó roko tí ò dóko. Yorùbá dẹni tí ò lè lọ sóko mọ́, tí wọ́n ń sá kiri. Ah, bẹ́ẹ̀ ìlú la wà yìí ṣá, ìlú ìṣàlọ́ba ó dẹ̀ níjòyè, ìlú yìí láwọn aláṣẹ ilẹ̀ Yorùbá. Wọ́n lójú olójú kì í làjú ẹ̀ lẹ́kí tàlùbọ̀ kó wọ̀. Tàlùbọ̀ tí ń kó wọlé Yorùbá tá a dẹ̀ ń wò ó lóòótọ́ o, ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní Haúsá tí wọ́n yẹn tiẹ̀ fẹ́ worst. Ṣùgbọ́n kó wá yẹ kí àwọn òye pariwo gbogbo gbà, ṣó yẹ kí Yorùbá panumọ́, ká keep calm, ká dákẹ́ bí ẹni pé kò sí nǹkan kan lẹ̀ Yorùbá tó ń ṣẹlẹ̀? Ìgbò ń pariwo tiwọn, Fúlàní Haúsá ń pariwo tiwọn, Yorùbá panumọ́ bí ẹni pé kò sí nǹkan kan. Gbogbo wa ń kọrin Hosanna, Hosanna, ó dáa bẹ́ẹ̀. Àbí orin kí ni kálá ń kọ? Dídákẹ́ wa. Mo wà lé láàárọ̀ yìí, ó ní ẹnìkan fi fóònù pè mí tẹkúntẹkún. Kí ló ṣẹlẹ̀? Ló ní bàbá gbàgede ní etí Ìdí Òrì lábẹ́òkúta, àwọn Fúlàní ti jíyàn gbé ń bẹ́ o. Kódà ó tiẹ̀ burú jáì torí ìyàwó ọkùnrin náà fẹ́ẹ̀ tó bí. Wọ́n á sọ fún wọn pé ẹ má worry, má gbìyànjú gbogbo bí bá ṣe lè tètè retí, má tètè jáde à travel àwa sábẹ́òkúta. Àwa wo kí ni tó ń ṣẹlẹ̀ gan nílé tẹ́ sọ. Ilé tọ́jú wo yẹn, mo mọ bẹ̀, ilé tuntun ni. Tọ̀hún ṣẹ̀ṣẹ̀ ń kọ́ sí site yẹn, ó ṣe kọ́ tán ni. Ẹ jọ̀ọ́, kí la fẹ́ ṣe sáwọn Fúlàní? Ẹnìkan ṣoṣo tó sọ̀rọ̀ lórí Fúlàní agbénipa, wọ́n ti gbé ti sátìmọ́lé láti July. Ẹnìkan ṣo tó gbóná wojú ẹkùn Fúlàní, wọ́n plan fún wọn dẹ̀ ti mú wọ́n gbé jù sátìmọ́lé ni. Ẹni bá dẹ̀ lóun mọ ẹ̀ṣẹ̀ míì tí Ìgbòho ṣẹ̀, kó jẹ́ ká gbọ́ o. Yàtọ̀ fún kó ní dandan sẹ́ àfilá kí Fúlàní ó kúrò nílùú wa. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ fún Yorùbá láyè kí Yorùbá dá dúró. Kí wá lẹ̀ṣẹ̀ nú àwọn tá a sọ yìí? Ṣàdédé ni mo wà lé láàárọ̀ tí wọ́n pè mí, adẹ àgbémọ́tò àdébẹ̀. Béèyàn bá dorí ahun bẹ̀ láàárọ̀, ìyá sunkún. Arákùnrin kan ló ṣẹ̀ṣẹ̀ kọ́lé ẹ̀tàn ní tuntun ní Gẹrẹmẹjẹ. Èkó lòun wà, kò lè mú ọ, kò lè máa wá gbábẹ́kúta látẹ̀kọ̀. Ọmọ ẹ̀kan wá ṣe ó ń serve lọ́wọ́ lẹ́yìn tó parí yunifásitì. Ó wá serve kí ní youth corper tí wọ́n máa ń ṣe. Nígbà téèyàn dẹ̀ kọ́lé sábẹ́kúta, àṣà àwa máa sọ pé kí ọmọ òun lọ rent ilé kọ́. Àtọmọkùnrin ìyá àtìyàwó ẹ̀, àwọn méjèèjì ni wọ́n jọ ń serve, ni wọ́n jọ wà ní Abẹ́òkúta ni wọ́n gbé wọn sí. Lẹ́yìn tí wọ́n parí camp ní Ṣàgámù, wọ́n post wọn sábẹ́òkúta, wọ́n sì jọ ń gbé. Bàbá wa ní kí ọmọ yìí, torí pé kò ló ti wá wọn sí lẹ́bí lábẹ́òkúta, ó wá ní kí ọmọ òun lọ máa gbé inú ilé tó ṣẹ̀ṣẹ̀ kọ́. Ilé náà wà níbì kan tó ń pè ní Kípẹ́. Tá a bá kọjá Ìdí Òrì, ó níbì kan tá a ti máa yà sí ọ̀nà Kípẹ́ yẹn. Àwọn èèyàn ti kọ́lé lọ́nbẹ̀, àmọ́ ọ̀dọ̀ bàbá yìí, tọmọ bàbá yìí ló ti kọ́ parí tó sì gbénú ẹ̀. Wọ́n ní ajá méjì tí wọ́n ń sìn. Ó ní àkọ́kọ́, Fúlàní kọ́kọ́ wá, wọn ò succeed, ọmọ ó ráyè escape, ó dẹ̀ sá lọ. Ṣùgbọ́n mo ti bá yín sọ̀rọ̀ yìí lánàá mọ́jú, lánàá lálẹ́ àná tí ẹni kì í ṣe mọ́jú, lálẹ́ àná òní Fúlàní lọ jí ọmọkùnrin yìí gbé. Jíjí gbé nìkan kọ́ o, wọ́n yìnbọn pa ajá tó ń ṣọ́lé. Gbogbo inú ajá yẹn ò ní mo fojú ara mi rí. Mo dẹ̀ fojú ara mi rí ọta àbọn tí wọ́n yìn nínú ilé yìí àti ẹ̀jẹ̀ ajá rẹpẹtẹ tó ṣàn sílẹ̀ lójú mi báyìí ni wọ́n ṣe ń sin ajá yìí lénìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ká lajúlẹ̀ kí ìlú wa dìlú àìwọ̀? Ṣé ká lajúlẹ̀ kí Fúlàní máa pa wá lóko?
Gbogbo ẹnu dẹ̀ ni wọ́n fi sọ. Tèmi tún bí wọ́n pé mo ní bóyá Yorùbá ni làwọn tó ṣe wọ́n ní láíláí pé Fúlàní ni wọ́n sọ lẹ́nu. Adébíyà bá wọn record ẹ̀. Mo fẹ́ ká tẹ́tí wá bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ gan-an látẹnu bàbá ọmọ yìí. Mò ń bọ̀. Tó ti gbé ajá yẹn.
Bẹ́ẹ̀ni.
Má gbé nọ́mbà, plate number, gbé royal insurance ní ọ̀yọ́ tàbọ̀ wà bí kan. That's right. Gbogbo ẹ̀ la máa gbé lẹ́yìn. Gbogbo ẹ̀ báyìí pé olórí wa wọ́n sọ di ibi tá a lè gbé mọ́. Ẹ̀yin gbárù ẹ̀rí ńlẹ̀ náà nílẹ̀ Yorùbá yìí. Níjọ́ ta ti dá ní tó ti tó ní Yorùbá tí ilẹ̀ Yorùbá ti tó ti délẹ̀. Ẹ gbọ́ rí ẹ̀ kú wọ́tà bọ̀. Bóyá ọ̀nà ìjáwọ̀ gan-an yàgbẹ́ sílẹ̀ lẹ̀. Kó tó kú wọ́n wọ́tà bọ́ gbé wọ́tà bọ́ ẹ̀. Ṣáàgbé ẹ̀ máa ṣe o. Àgbà tàjá yẹn gbó, wọ́n yìnbọn fún.
Wọ́n yìnbọn fún ìgbà tí wọ́n rí pé ó bá ṣe ń ṣe ọmọ yẹn.
Láàárọ̀ sà. Yes sir.
Yes sir.
A gbọ́ láàárọ̀ yìí wípé ní ilé yín bíbáyìí láàárọ̀ yìí ni wọ́n pe àwa láti BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn bẹ̀ láti wá.
Okay sir.
Ẹnìkan ló pè mí láàárọ̀ yìí wípé ní bíbáyìí o, nínú ilé tuntun tẹ̀sẹ̀ kọ́ yìí, wọ́n ní àwọn Fúlàní wípé àmì ìwà mọ̀ bóyá Fúlàní kọ́ o.
Èdè Fúlàní náà ń sọ.
Èdè Fúlàní náà sọ, definitely Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n.
Tó mo mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀ kẹ́ ẹ lè fi confirm fáwọn aráalé tó ń wò yín pé Fúlàní làwọn tó ṣiṣẹ́ yẹn.
Fúlàní ni wọ́n.
Wọ́n ní wọ́n wọlé ìlànà pé wọ́n wá jí ọmọ yín gbé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ níyàwó ẹ̀ wà nù oyún.
Bẹ́ẹ̀ni sir.
Ó yá, mò ń gbọ́, báwo ló ṣe jẹ́ sà?
N tó ṣẹlẹ̀ ni pé
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè sà.
bíi 2 weeks ago sir, wọ́n ti kọ́kọ́ wá. Ó fẹ́ drive wọlé, ó jó sẹ́nu rẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì jáde láti inú igbó yìí nìyẹn.
Láti inú igbó.
Láti inú igbó, látẹ̀gbẹ́ yìí, wọ́n ti jáde sí i. Wọ́n ṣúùtì ní epo pò tó ń gbọ́ tán yìnbọn báyìí, ó yí, ó kàn yí padà, ó sá lọ. Ìkànnì mi kàn park mọ́tò ilé síbí ni. Bó ṣe yí padà nìyẹn tó sá lọ, ó sá escape mọ́ ọ lọ́wọ́ lọ́jọ́ yẹn. Meanwhile, wọn gbé mọ́tò wá. So ó dẹ̀ a dẹ̀ gba security sí bí báyìí pé kó máa tún jẹ́ mọ́là Haúsá ni mọ́ security yẹn.
Ara wọn ni.
Ìgbà tó di bíi to eight To 8 lálẹ́ àná, èmi tiẹ̀ lọ church.
Ara wọn lẹ́yìn náà gbà.
Bí mo ṣe ń dé, mo bá pe ọmọ mi, ó ring ring, kò pick ẹ̀. Mo pe ìyàwó ẹ̀, ó ring ring, kò pick ẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀? Kò pẹ́ báyìí, bí kò ẹnìkan ṣe wọlé nìyẹn, bí kò ẹnìkan bó ṣe wọlé nìyẹn pé ah, àwọn people yẹn tó ti padà wá o, wọ́n ti kidnap ọmọ mi lọ o. Ẹ ah, wọ́n ti ah, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo ṣáà ṣe bọ́ sí mọ́tò níbí tó náà yẹn nìyẹn.
Lálẹ́ àná.
Lálẹ́ àná, nǹkan bíi to 12 ni mo wọ bí báyìí.
Lábẹ́òkúta lẹ wọ ìlú yìí?
Bẹ́ẹ̀ ni.
Lóru.
Lóru. So àtòrú yẹn la ti ń pè wọ́n títí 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 tí àti rí wọn pè báyìí o.
Wọn ò tí ì pè yín?
Wọn ò tí ì pè.
Bóyá àwọn náà ń pè yín yẹn, gbé kọ̀ wọn.
Rárá, ọ̀rọ̀ ẹni mo mẹ́ni tó ń pè mí.
Wọn ò tí ì pè yín pé iye báyìí làwọn fẹ́ gbà bí báyìí báyìí làwọn gbé wọn lọ?
Wọn ò tí ì pè o, ẹ gbà mí o, wọn ò tí ì pè o, àti ìgbọ́n wọn kan látọ̀dọ̀ wọn o.
Èmi á fún yín káàdì mi sà.
Ok sir.
As soon as tán bá ti pè yẹn, jẹ́ kí n gbọ́ iye tán bá láwọn fẹ́ gbà, ìkẹjẹ ká gbọ́ ká lè gba ìgbésí ayé.
Ok sir. Ọ̀nà tí ìjọba bá máa gbà ràn wá lọ́wọ́ báyìí ló kù o. Àmọ́ mi ò tiẹ̀ mọ̀ bí tí mo fẹ́ sá lọ báyìí, because mi ò lọ́rẹ̀ẹ́. Òun gan dẹ̀ ǹjọ́ ti débí kò lóhun àtìyàwó ẹ̀ ni kò ń kọ́ rẹ̀. So kò yé mi báyìí o, ẹ gbà wá o.
Wọ́n lọ́mọ yín yẹn, kí ló, báwo làwọn ṣe jẹ́ tó fi jẹ́ pé àwọn náà á gbé bí?
Ẹ ó ń ṣàfù, ó sì parí ẹ camp ní Ìṣàgámù.
Ṣàgámù.
So Abẹ́òkúta bí iná post ẹ̀ sí. Ibẹ̀ ló ti ń ṣe youth corper. Ó ń ṣàfù lọ́wọ́ ni. Pọ̀ ńgbà tó wò pé kò sówó lé, èmi gan mi dẹ̀ pé ńgbà àti pé bí mo tiẹ̀ lówó lé.
Ẹ tiẹ̀ lè kọ́lé tuntun báyìí.
Ilé wà Kókó wa máa lo bíbá yìí ọdún mélòó náà, ìbọ́dún kan náà ló máa fi ṣàfù náà fi máa ṣèjọba, pé kó wá lò ó, tó bá dẹ̀ ti lù tán, kó gẹ̀rà kó Kó wá bẹ òun àtìyàwó ẹ̀ kan bá máa gbé bẹ̀ lọ ni o, bí wọ́n máa locate síbi tó bá ríṣẹ́ sí ni o.
Òun àtìyàwó ẹ̀.
Nǹkan tí nǹkan target wa nìyẹn. Wọ́n wá di pé wọ́n á jí gbé lánàá.
Ó dà ẹ, gbogbo agbára wa táwa bá lè sà ní BGI TV, à gbìyànjú fún yín sà, à bá yín gbé sáyé, àdẹ́jẹ́ gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n gbọ́, kí gbogbo ọmọ Yorùbá náà gbà táwọn tó jó lórí wa kí wọ́n gbọ́.
Ok sir.
Kí lorúkọ ọmọ yín yẹn sà?
Victor ni.
Victor kí ni?
Victor Ọládùnmọ̀yé.
Victor Ọládùnmóyè.
Bẹ́ẹ̀ni sir.
Gbogbo ẹ̀yin ayé tẹ̀ ń gbọ́ wa, ẹ jọ̀ọ́ o, gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà o. Ní àná, lálẹ́ àná ni wọ́n wá gbé Victor Ọládùnmóyè ní Kípẹ́ Ní Kípẹ́ ni wọ́n ń pè bẹ́ẹ̀, ṣe new site ní Ìdíòrì, off Ìdíòrì. Tá a bá ti gbà Ìdíòrì l'Abẹ́òkúta létí Arò, tá a bá ti gba bẹ̀, ẹ ṣáà sọ pé abúlé Kípẹ́ ṣe new site tó ṣẹ̀ṣẹ̀ ń tà. Kódà ilé bàbá yìí ní ilé àkọ́kọ́ tó kọ́ fine tí wọ́n kọ́kọ́ síbẹ̀. To my dismay ni mo gbọ́ lálẹ́ àná pé wọ́n ti wá jí ẹni yẹn gbé, Victor Ọládùnmóyè. Ìyàwó ẹ̀ pàápàá tó wà ní oyún, ìyàwó wà lọ́spítù nísìn lọ́wọ́lọ́wọ́. Hospital bo náà wà náà?
Hospital ó wà lólúmọ̀ọ́rẹ́ ń bẹ̀.
Lólómore tó. Ọlọ́run á ṣàánú wa bàbá. Gbogbo agbára tá a bá lè gbé, tá a bá lè gbà, á bá yín gbìyànjú láti sa gbogbo agbára yẹn. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run. Ní agbára Ọlọ́run, ọmọ yín ò ní kú, kò ní rùn kankan, ò ní ṣe. Owó tán bá láwọn fẹ́ gbà, Ọlọ́run á bá wa ṣe, àárí wọn gbà jáde pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ má worry, Ọlọ́run á ṣe. Ó tiẹ̀ ti lọ zú. Inú ilé yìí ni o, ilé tí wọ́n ti wá pa, tán ti wá tí Fúlàní tún wá, tí wọ́n wá jiyàn gbé lánàá rèé o. Wọ́n gba security ibẹ̀ gan, wọ́n ní wọ́n fún níbọn, wọ́n yin security níbọn, wọ́n dẹ̀ gbé ọmọkùnrin yẹn lọ. Wọn ò tí ì sọ iye táwọn fẹ́ gbà o, ṣùgbọ́n àwọn Fúlàní ni wọ́n gbé. Gbogbo èèyàn náà lórí wọn lánàá. Kódà ẹni tó pè mí sọ pé òun rí ìyàwó ẹ̀ tó ń sunkún. Èèyàn ló pè mí pé wọ́n ti gbé ẹni tó nílé yìí lọ o. Bàbá ẹni tó nílé gangan òun la bá sọ̀rọ̀ tán yẹn. Ọmọ wọn tó wá ṣàfù lábẹ́òkúta, òun ni wọ́n jí gbé ní àná. Èmi ò mọ kí ni wọ́n fẹ́ ká tún ṣe nílùú yìí o. Wọ́n ti sọ ìlú yìí di ibi téèyàn ò gbọ́dọ̀ gbé nírọ̀rùn o. Ibi igbó yìí, kódà wọ́n pa ajá tí wọ́n fi ṣe ọdẹ sínú ilé, wọ́n pa ajá náà. Inú igbó tẹ̀ ń wò yìí, bẹ̀ ni wọ́n lọ sin ajá náà sí nísìn nísìn nísìn. Òkú ẹ̀lẹ́rí tí wọ́n gbé bọ̀, tí wọ́n gbé jáde, tí wọ́n dẹ̀ ti sin ajá yẹn. Wọ́n yìnbọn fún ajá níkùn, kódà ajá yàgbẹ́ rẹpẹtẹ sílẹ̀ gan kó tó kú. Gbogbo ọta àbọn òun rèé nílẹ̀ yìí o. Inú igbó yìí ni wọ́n bá jáde, inú igbó yìí òun ni wọ́n bá jáde. Ibi tá a wà yìí òun ni wọ́n ń pè ní abúlé Kípẹ́. Ẹ rí i pé new site ni àwọn ilẹ̀, àwọn ilé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ yìí, àwọn ilé ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń kọ́ yìí. Ilé yìí ni ilé àkọ́kọ́ tó jẹ́ pé wọ́n ti kọ́ yọrí tó dẹ̀ fine tó wà ńbẹ̀. Òun ni wọ́n ṣe wá, tí wọ́n ṣe wá gbé wọn, tó wá jí wọn gbé o. Ọlọ́run á ṣàánú wa o. Láti BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn láti ń report.
Times Square Hotels and Suites. Yeah, Times Square Hotels and Suites. Oh, yeah. Ilé ìtura èyí máa yàtọ̀. Yeah, àwọn yàrá ọlọ́yẹ tó ń sẹ́ wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Ah, oúnjẹ aládìídùn àjẹpọ́nù ńlá. Stand by electricity 24/7 nínú wa. Yeah, full guaranteed security, ààbò tó péye. Torí náà ní Times Square Hotels, ilé lẹ́wà, bar, club, swimming pool, event garden bẹ́ẹ̀ níbí yé. Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wa ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo gbé fún.
Ọ̀tọ̀ ni tọ́lú, ọ̀tọ̀ ni tọ́lùtọ́lù, ọ̀tọ̀ ni tọ́lùwò. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Bá a bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀, níṣẹ́ là á gbé sọ́lẹ̀. Ara ọ̀tọ̀ ní ti ilé ìtura Times Square Hotel and Suites. Àjànàkú kọjá mórí nǹkan fìrí. Ilé ìtura Times Square Hotel and Suites yàtọ̀ sáwọn ilé ìtura gbàrọ̀gùdù. Ṣé tàwọn ìyàrá tó rírin gidi bí ààfin ọba pẹ̀lú ọyẹ́ amúlétutù tó ń fẹ́ yìn. Àwọn ohun èlò ìgbàlódé lónìrànràn ló wà nínú àwọn ìyàrá Times Square Hotel and Suites. Níbi tí oríṣiríṣi yàrá tí kì í jẹ́ kẹ́ni ó màlá ilé ti pọ̀ sí. Ṣe bí single room, standard room, deluxe room bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Diplomatic suite gan ò gbẹ́yìn. Ṣé ti royal suite yìí gan la fẹ́ sọ ni? Ìyẹn gan láyé àjẹbí ọba. Kò sóhun tẹ́ wá dé Times Square Hotel and Suites tẹ́ ò rí. Ṣé ti yàrá ìpàgọ́ ni, conference room, àbí ti standard bar area, ibi ìgbafẹ́ tó dúró déédéé? Swimming pool wà ń bẹ̀. Iná ọba tí kì í dákúrekú fún wákàtí 24. Internet service wà. Kódà night club ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi àyè ìgbọ́kọ̀sí tó rẹ́rẹ́rẹ́ náà tún wà. Ẹ gbọ́, kí la tún wá kiri òjèrè? Times Square Hotel and Suites wà ní number 1 Times Square Close, Ajébọ̀, Orùjẹ̀bú, Ogun State, tàbí kẹ́ pè 08109898110 tàbí 08060598367, 09059152244. Fún ẹ̀yin tẹ́ wà lókè òkun, +1 24046 24134. Times Square Hotel and Suites, the height of luxury.
Ẹni tọ́ sí ni ẹ jẹ́ àgbẹ̀ fún wá ti máa gbọ́. Torí náà Times Square Hotels mo gbé fún.
Ojú ọmọkùnrin rí níbẹ̀.
Ohun tí ojú ẹ̀ rí. A gbìyànjú ká lọ báyàwó ẹ̀ ní ilé ìwòsàn. Ìyàwó ẹni tó gbé yìí ti fẹ́ bímọ. Lálẹ́ àná, wọ́n níta gbangba nìyàwó jókòó sí toyúntoyún nú tó bẹ̀rẹ̀ sí ní sunkún, kó tó di pẹ́ tó rírí kan tó pè mí lórí fóònù. Ohun tá a rí nílé wọn lẹ́nu gbà tá a débẹ̀ ní inú igbó lẹ́gbẹ̀ẹ́ lé ńbẹ̀ ni wọ́n lọ sí òkú ajá yìí sí. Ó yàgbẹ́ sílẹ̀ yánmọ́yánmọ́ torí kú gbóná ló kú. Àwọn ẹ̀dẹ́yàn àní àṣèfù mọ́ nílùú ilẹ̀ Yorùbá yìí, kí ló dé? Ṣẹ́yìn tẹ́ ẹ lẹ́nu tẹ́ ẹ lè sọ̀rọ̀, ṣé ká panumọ́ ká máa wò yìí náà ní ṣá, kí wọ́n máa gbé gbá, kí wọ́n máa gbé àwo. Bàbá yẹn sọ sí ẹ̀yin náà kúkú wo. Bàbá lòun ò tí ì mọ èlò ni wọ́n máa sì sọ pé wọ́n ìsọ̀rọ̀ dì sí ìyẹn tí wọ́n bá pọ̀ ọmọkùnrin ọ̀hún láìṣẹ̀ láìrò. A rí gbogbo kíní ìbọn lẹ̀lẹ́ ńbẹ̀ tí Fúlàní gbé wá. Site ni wọ́n tó target sí site. Bẹ́ẹ̀ bá ti ń kọ́lé lọ́wọ́, wọ́n ti mọ̀ pé ìtẹ́ lówó lẹ̀ ń kọ́lé. Láìpẹ́ ni wọ́n lọ káwọn sọ̀fí ọmọ site wọn tí wọ́n gbé wọn panu wọn, wọ́n dẹ̀ kọ́ àwọn tó kù lọ. 3 3 million ni wọ́n fi gbà wọ́n lẹ̀. Oná tún ṣe fọmọkùnrin yìí, wọ́n dìídì wọlé lọ bá ni. Àfi kí lédùn ó máa gbà ni. Ṣé wàá ràn tá à ń sọ yìí, wọ́n ti wá sọra wọn dọlọ́hun ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ o. Mo sọ́jọ́ kìíní àná wípé wọ́n ti bá débi pé wọ́n ń lọ sí ìlú, sí ìgbèríko, sí community. Wọ́n á bá community leader ṣe meeting. Fídíò tí mo fẹ́ fi hàn wáyìí, mo fẹ́ kí n fi kúnra mi lẹ́yìn pé n tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ nìyẹn, pàápàá jùlọ nílẹ̀ Haúsá. Ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ Haúsá, mo dìídì pé ọmọ tó gbọ́ Haúsá ni pé kó wá túmọ̀ èyí tí wọ́n sọ yẹn fún mi. Wọ́n sì gbé ọ̀kadà wá bìbà, gbogbo wọn láti inú igbó wọ́n jáde wá sí gbòòrò. Wọ́n wá ń bẹ, wọ́n wá ń ṣe meeting pẹ̀lú àwọn community association. Tẹ́ bá fẹ́ ká wá jí yín gbé o, iye tẹ́ máa san lóṣooṣù rèé o. Àwọn yẹn dẹ̀ ń sọ, wọ́n dẹ̀ ń ṣe meeting pẹ̀lú wọn. Níbi tí wọ́n ti ń ṣe meeting yẹn, ṣe, oh God, kò sí security kan tó lè kó wọn bẹ̀. Ta ló fẹ́ kó wọn? Ta fẹ́ gbé wọn? Àwọn náà ti gbé wò, wọ́n ti rí i pé tẹ̀tẹ̀ fúyẹ́ láwọn tó wà bẹ̀, kò sí tó lè ṣe fáwọn. Wọ́n tún ṣe meeting láàárín ìlú pẹ̀lú onílùú. Ìyẹn nìkan kọ́, wọ́n tún ti sọra wọn di ọdẹ, wọ́n sọra wọn di ọlọ́pàá tó ń ṣọ́ barricade. Wọ́n barricade títì, àwọn ni wọ́n pàṣẹ mọ́tò wọn, ọdẹ fíbò tìbọntìbọn wọn. Ẹ̀rí lọ́wọ́ wọn pé bandits làwọn eléyìí nílùú Nàìjíríà tá a wà yìí ni o, nílùú tá a wà yìí. Láyé bíi July, bíi June sí May, wákìlì lárí tá à ń pariwo. Àṣà àwọn tó ju wákìlì lọ́gbọ́n sì ń bọ̀. Èyí tí mò ń sọ yìí, fídíò àkọ́kọ́, fídíò mi tó ti ṣe mítì pẹ̀lú àwọn aráàlú ni. Ẹ̀yin tẹ́ ẹ bá gba Haúsá, ẹja mi níyàn, ẹgbẹ́ ẹgbèjà mi tó bá jẹ́ tó ń sọ nínú Haúsá wọn ni. Ọmọ tí mo pèpè kó wá túmọ̀ nǹkan sọ yìí, ilẹ̀ Haúsá ni wọ́n bí síbẹ̀, ló gbé dàgbà. Òun ló sọ fún mi pé yìí táwọn ẹni yìí sọ ni pé wọ́n ṣe meeting pẹ̀lú àwọn community ni. Mo ní wọ́n ṣe meeting pẹ̀lú, ó ní bẹ́ẹ̀ ni. Ó ní owó ransom tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ community ni wọ́n ń discuss. Wọ́n á ní tò á jẹ́ pé fídíò yìí kí mi lẹ́yìn ní tí mo ti sọ tẹ́lẹ̀ wípé ó ń ṣẹlẹ̀ nílùú kan ṣo tá a wà yìí ní o, ní Fúlàní láyà débi wípé àyè gbà wọ́n débi pé wọ́n ṣe meeting pẹ̀lú community association tó níye táwọn yẹn sọ fún wọn lóṣooṣù kí wọ́n bá má yàbò wọn, kọ́ bá má jí gbé nínú wọn. Adẹ̀lá ní security, adẹ̀lá láwọn security officers. They did not, although ogun wọlé kó àwọn náà. Ah, last year ni wọ́n wọ inú odidi army barrack lọ gbé méjọ̀ tó pa kan bẹ́ẹ̀, wọ́n gbé kan lọ kọ́kórí tó kó yẹn yọ. Ó dẹ̀dà mí lójú pórí òkò yọ nìkan, wọ́n gba ransom.
Àwọn wo la tó wá gbójúlé tán fẹ́ ṣe ààbò fún wa o? Ìbànújẹ́ dé báwọn tẹ̀gbẹ́ tíbi tá a lọ cover láàárọ̀ yìí. Tẹ́ ẹ bá débẹ̀, kódà béèyàn jórí àwọn asunkun. Fúlàní dẹ̀ ni, ṣe pé bóyá lò Fúlàní. Ẹ̀gbọ́n wọn náà ti fẹ́ sí ọkùnrin yẹn mú, wọ́n ti kọ́kọ́ wá tẹ́lẹ̀ kó tó wá di pọ́wọ́ tó lánàá. Must we continue like this? Ṣó yẹ kí nǹkan máa rí lọ báyìí? Àwọn tí wọ́n sáré kiri páwọn fẹ́ dìbò, ẹbí wọn léèrè pé kí ni wọ́n ṣe sí ètò ààbò láàrin Yorùbá? Kí ni tí ìlú dáadáa wo Yorùbá rí lọ́wọ́ wọn? Ọkọ̀ míì la tó fẹ́ wọ̀ lọ́dún tó ń bọ̀ yìí o. Àwọn tí wọ́n pariwo pé kò síbò, ṣé wọ́n parọ́? Ṣé ojú yàn máa rí rẹ́dẹ̀rẹ́dẹ́ ẹ̀ ní kọ́ dìbò? Ẹ wọ àwọn tí mò ń sọ yìí, wọ́n sọra wọn di security tó ń gbowó òde, wọ́n sọra wọn di ẹni tó ń gbowó lọ́wọ́ aráàlú. Kẹ́ ẹ tó gbé ayé nírọ̀rùn o, ẹ sanwó fáwa o, otherwise àyàbò yàn á jí yín gbé o. Mò ń bọ̀, ẹ wo fídíò tí mò ń sọ.
Ina zuwa dai Auwalu. Ta baƙar bura uba.
Allah dai ya
A'a, da Allah wasu. Ha, Allah wani ya kawo min waƙa ga yanki. Za a ɗan yayyada masu ko ya kuka gani ko ba su
A tura mu ga bunga. Kai, a tura mu ga burawu. A tura mu.
Shi ma wata runduna ce. Sai dai Allah ya kare. Ko kunna wuta ta tashi. Dole a bada hanya.
Tashi ka je Sama'u, ta goshin ka nesa, tashi ya je Sama'u.
Ta aha dai 'yan jihadi.
Kura cikin aljihadi.
Na Dutsen Kura mai gari.
Na Dutsen Kura
Alhaji na Dutsen Kura manya. Sannu baki bare na taka baki dutse ka kama naka. Dutse muka yi mu huta inda baki bare na.
Shanunmu ne. Wallahi. Bidiyo nika ya bidiyo.
Sannu bakin fitanda.
An gama.
Àwọn agbowó pa, àwọn agbowó òde, àwọn Fúlàní, ẹ wo bọ́n ṣe sọ̀lú wa dà. Ẹ wo bí wọ́n ṣe ń yọ̀ nínú ìbàjẹ́. Ah, adẹ̀lajúlẹ̀ eléyìí ṣẹlẹ̀ nínú ìlú yìí. Mi ò mọ fídíò kan tí mo wò láìpẹ́ yìí. Nítọ̀hún pè ló ń bẹ̀bẹ̀, ló ń pariwo, "Ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ̀ wọ́n, àròkọ lọ́mọ àlè lóko." Nítọ̀hún pariwo bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Everybody ló ti di ẹrù jẹjẹ, lẹrù jẹjẹ tí ń bà. Wọ́n tún ti yí sórí ẹni bá ń lọ site sí. Wọ́n tó bá kọ́lé ẹ̀ jẹ́jẹ́, máa retí Fúlàní lẹ́ni time. Bó bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kó débẹ̀ tó kọ́ tán tẹ́lẹ̀, láyé ìgbà kan, béèyàn bá ṣẹ̀ kọ́lé tán tó jẹ́ pé ilé ò tí ì fi bẹ́ẹ̀ débẹ̀, tóun ti lọ tẹ́bẹ̀ lò, armed robber la gbọ́ kó máa lọ ká wọn mọ́. Fúlàní ló ń ká wọn mọ́ sí. Bá armed robber bá sì ti kó ohun tó máa kó tàbó ti gba ohun tó máa gbà, ó parí nìyẹn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ fún Fúlàní. Àwọn máa dẹ wọ́n á mú wá tún dì lọ lé ni. Ẹ̀gbọ́n bá gbé onítọ̀hún gbèkúgbè, wọ́n ń wọ láàrin inú igbó ní o, bí bákan ni wọ́n á mú débi tán lọ. Wọn kì í dẹ̀ wọ mọ́tò torí inú igbó ni wọ́n ń gbà. Ó mọ̀ bá mú tí wọ́n mú débi tán máa mú dé, lẹ́yìn lúlù tí ò ní tó wíwọ́, wọ́n á béèrè tán fẹ́ lọ́dọ̀ ẹbí. Ẹbí tó kẹ́bí máa dá kó máa wá owó tí ò sí, kẹ́ni tí ò jẹ́ kó máa, ẹ tí ò rà kó máa san. Ẹ́ ṣé báyìí la ṣe fẹ́ máa bá lọ nílùú yìí? Bẹ́ẹ̀ kẹ́dẹ̀rẹ́, ẹ wo bọ́n ṣe kóra wọn jọ, ẹ bọ́n ṣe kóra wọn jọ. Ẹ ojú àwọn olè lẹ̀ ń wòye, ojú ọba àwọn tó kówó ìlú wa jẹ tí wọ́n dálẹ̀ rú. Ẹ̀wọ́n yẹ kóra wọn jọ. Kò sí tó kàn wọ́n pé ìlú dàrú, kò sílẹ̀ tó kàn wọ́n. Wọ́n á kó ohun tó wù wọ́n nì, wọ́n á jẹun tí wọ́n mọ̀, wọ́n á kó ohun tó mọ̀ pé àwọn ò lè jẹ tán, wọ́n á kó pamọ́, wọ́n á dẹ̀ wéèsì ẹ̀ dànù, wọ́n á dí ẹlòmíì lọ́wọ́ láti jẹ àǹfààní yẹn. Ṣé irú ìlú bẹ́ẹ̀ àdúrà máa gbàṣà? Ẹ́ ṣé irú ìlú bẹ́ẹ̀ ṣàdúrà máa gbà? Oníkálukú ń kóra ọjọ́, oníkálukú ṣe tó wù wọ́n, ṣèfẹ́ nú ẹ. Òfin kọkànlá. Ee, bílù ìṣe ń lọ yìí, ṣé báyìí náà la ṣe máa lajúlẹ̀ tá máa máa wò? Táwọn kan dẹ̀ tún máa máa sáré 2023 tó máa láwọn gbàpótí, tá a tún dìbò fún wọn, á tún wá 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 àwọn tí wọ́n ń jí gbé, ní táwọn àwọn èèyàn tí wọ́n jí gbé, ẹlòmíín fi millions of naira ló fi bail rẹ̀, ẹ̀ wá fún 10,000, ẹ̀ fún 15,000 ní kó máa wá dìbò, kó tún máa ta future wọn. Ìtókun olóṣèlú sí 2023 ni. Gbogbo tó ṣẹlẹ̀ lùmọ́ ṣe ń jáwé èèyàn gbé kó kọ́ wọn. Àwọn videos kan wà tí ò ṣe é máa show. Wọ́n dẹ̀ lọ kẹ́gbọ́n àtàbúrò, bóyá Òǹdó àbíbo lẹni yẹn ló ti ṣẹlẹ̀. Wọ́n lọ kẹ́gbọ́n àtàbúrò mọ́ oko, wọ́n dẹ̀ ṣá wọn yánnayànna, àwọn méjì wọ́n ṣá wọn pa ni. Ọmọ ìyá mẹ́ta, àwọn mẹ́ta lòkù tí wọ́n fi hàn mí. Ọmọ ìyá mẹ́ta, ọmọ ìyá kan náà mẹ́ta, Oǹdó ni wọ́n náà gbé kòkò, graduate ni wọ́n. Nígbà tó ń wáṣẹ́ wáṣẹ́ tó ń ríṣẹ́ náà ya kọjá sódò, wọ́n lọ dáko kòkó. Ìpakúpa ni wọ́n pa àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn Fúlàní náà ni, àwọn Fúlàní náà ni. Ṣé bá ṣe máa máa wò rèé? Ẹ́ tá máa jẹ́ kájẹ bá lu kó bàlú jẹ́. Ẹ̀yin Yorùbá, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí, ẹ jẹ́ á dìde. Ìdí rẹ̀ tí wọ́n fi gbé Sunday Igboho sátìmọ́lé, torí pé kò sí nǹkan míì tó ń wá wọ́n tí wọ́n kò tẹ́ wọn lọ́rùn bí Fúlàní ṣe bó ṣe bẹ̀rẹ̀ sí ní dọ̀yà háwọn Fúlàní, kò tẹ́ wọn lọ́rùn bí Sunday Igboho ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ fi eléyìí ṣe special announcement lórí ọ̀rọ̀ èyí tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Nàìjíríà, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ ajínigbé ni apanisótẹ́ẹ̀lì, apanisótẹ́ẹ̀lì. Ẹ̀ lágbára Ọlọ́run, Gbogbo ẹ̀yin tẹ́ ti pè mí, pè mí, pè mí pé ẹ Oríyọmí Hamzat kò dá yín lóhùn, kò ṣe kinní kan, a ti invite ẹ̀ wá sí channel wa yìí lágbára Ọlọ́run Ọba. Tẹ́ ẹ̀ bá rí wò lé ọ̀la, ẹ̀ rí wò lọ́tùnla, live and direct. Gbogbo béèrè tẹ́ bá fẹ́ boríyọmí, gbogbo tẹ́ bá fẹ́ bá sọ, ẹ ṣàpàdé wa ní channel wa yìí nígbà lọ́la àbọ̀túnla. Èyí tó bá èmi àti ẹ̀ ṣe sọ̀rọ̀ lọ́wọ́, so ìgbà tó bá jọ̀la ló ráyè, má tètè announce. Tó bá dẹ̀ jọ́túnla ni, má tètè announce. Ìgbàkigbà tí wọ́n bá ráyè nu méjèèjì, live and direct báyìí lẹ́wọ̀. Kódà fóònù tá a fi tẹ́ fi pè wọlé, gbogbo ẹ̀ ti wà ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò mí lórí Facebook, a máa ṣe ní Facebook àti YouTube papọ̀ lẹ́ẹ̀kan náà ni. Live báyìí lẹ́ máa wò ní channel BGI TV. Ẹ̀yin tẹ́ bá fẹ́ worú ẹ̀, tẹ́ fẹ́ máa bá a contribute bẹ́ẹ̀, ẹ ṣe subscribe fún wa tẹ́ ẹ bá tí ì ṣe, kájọ kọ́mọ lùbọ̀ kẹ́yìn náà lè jàǹfààní ẹ̀ áìdá ìrọ̀lá àbọ̀túnla, ìkànnù méjèèjì ni. Gbogbo tí ẹ tó fẹ́ mọ̀ tọmọkùnrin ò lè sọ jáde lórí program àti tèmi náà mọ̀ àtìgbésẹ̀ tá a ti jọ gbé, ẹ gbọ́ gbogbo ẹ̀ ní ọjọ́ ọ̀la tàbọ̀túnla lágbára ọ̀la, Àlámísì tàbíjọ́ Jímọ̀. Live and direct báyìí ni, live ni, ṣe pé wíwá máa ti wá record ẹ̀. Anybody, ẹnìkan wọlé. Kódà àti lọ ra landline ńláńlá méjì fún anything phone program. Lágbára Ọlọ́run, lórí Facebook wa, ẹ máa rí wa wò kedere láìpẹ́. A máa máa ṣe live program látọ̀la lọ. Ó wá lè jọ́la, ó lè jọ́túnla, Ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat wọ́n máa wá sí studio wa tí á gbé wọn live, kẹ́yìn náà máa rí wọn wò. Gbogbo ẹ tó bá ní ìbéèrè, ẹ kọ pamọ́, ẹ láǹfààní láti pè wọlé, tẹ́yìn náà máa bá wọn sọ̀rọ̀. Ẹlòmíì láwọn ti pè wọ́n, pè wọ́n, àwọn ò gbọ́ nǹkan tó ń wọ́n ò gbé call. Ẹ má worry, ẹ ṣáà dúró tì wá, ẹ rí wọn wò. Now, lórí ọ̀rọ̀ Fúlàní tá à ń sọ lọ yìí, arákùnrin kan wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nàìjíríà, lórí ọ̀rọ̀ wípé wọ́n sọ ní "May Nigeria never happen to you in 2022." Ẹ jẹ́ á gbọ́ gbogbo nǹkan tó sọ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe ń jí èèyàn gbé, bá a ṣe bí ojú ṣe ń rí tójú rí yìí nílẹ̀. Ẹ wo, ẹ mọ̀ ń bọ̀, ẹ jẹ́ á wò.
In a country of highly religious but less godly people, if we must move forward, we must judge others so that we also would be judged. May Nigeria not happen to you in 2022. Welcome to the year 2022 and welcome to Nigeria, creator of billionaires and pensioners, where money is celebrated and hard work neglected and relegated, where corruption is a blessing when it favors you and only condemned when it doesn't, where thugs write election result for professors to announce, and the best of us would fight and argue amongst ourselves on who amongst the worst of us should govern us. I pray may Nigeria not happen to you in 2022. A land that slaughtered her people at the altar of religion, where cows are clothed with fundamental human rights, while human rights are violated with impunity. A field of blood where killing, kidnapping, rogue, criminality and lawlessness are justified by government, whilst the police is unleashed on law-abiding citizens, and the same people are mute and will defend their oppressors because they want to be politically correct. A land where campaign promises are mere slogans not meant to be fulfilled. May Nigeria not happen to you. Somebody shout hallelujah. A place where the people steal what they don't need and waste away what they actually need, and would fight for God, but leave the protection of their right to God to fight for them, as we pay tithe rather than taxes, or build 13-kilometer church auditorium than build industries. And yet, the tither can't afford to send their kids to the schools built with their tithe fund. And year in, year out, we create economic plans without sustainable actualization blueprint. I pray, my brothers and sisters, may Nigeria not be your portion in 2022. A state where a governor can, by mere proclamation, ban nightlife and immoral acts called prostitution, while the victims are asked to go to courts, and judges are compensated by stakeholders for being corrupt, and we are happy that the windmill of justice grinds slowly but surely, forgetting that justice delayed is justice denied. A country where presidents, governors, judges, political appointment, public service And top executive jobs are not on the basis of competence, but who you know, while minor everyday job offers require you to have a first class in a non-first class environment. A nation where hospitals built by governments with billions of dollars are not good enough to treat the same government officials, and vice chancellors don't have confidence in their universities to train their own kids. May Nigeria not happen to you. A land that treats her police with disdain and ignominy and expect world-class performance from them, as the best of our military personnel are allowed to die in a senseless religious war without the required assistance to fight, while those waiting to steal are more than those already stealing. As nobody takes responsibility for actions or inactions, as we either blame government, colonialists, the structure of government, or the other persons but ourselves, and forget that we, the people, collectively created the mess that Nigeria has become. Is Nigeria not already happening to all of us? It is. I will therefore advocate that as a Nigerian saying amen to these my simple prayers, let's remember that Nigeria is what it is by our actions and inaction. And if it must change, we all have to change first, not only through prayers or through slogans, as God will not come down to help us, but through our reorientation, attitude, mindset, and love for one another. We must strive to do the right thing, irrespective of our position, whether anybody is watching or not. Until then, if we like, let's turn every household to a religious center. But without love, reorientation, and genuine desire to live in lasting legacy, we end up passing on to our children empty wealth and vacuous empire as Nigeria continues to happen to all of us. Well, that's our package for today. For more episodes,
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Tó yóò mọ mú tẹ̀ ṣe lè sọ. Ẹgbọ́n ogun bí màá yẹn ṣe kà lẹ́sẹsẹ, ṣó parọ́? Èwo ní kò ṣẹlẹ̀ sílùú inú ẹ̀? A níwọ̀n ráyè tiwa àfi bò èyí tá à ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ìkìlà fi dà tẹ́ tó fẹ́ sèmí àìṣetán ẹ tó ti fẹ́ dáràn mi sí wa lọ́rùn. Kò mi ò sí tó kàn mí pẹ̀lú pé anybody gbà kò tí mo máa ń sọ gbogbo gbà, mi ò against ẹ̀ torí pé fundamental human right oníkàlù. Àmọ́ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ débẹ̀, security wo lẹ ṣètò ẹ̀? Mo sáàgbọ́ pé ó wà nínú òfin Nàìjíríà wípé the major duty of a government is security, to provide security for the citizenry. Security ọ̀hún wádà. Bó bá lo kóòsì, àfi kó máa bójú ẹ̀yìn. Tó bá lo odò, àfi kó máa bójú ẹ̀yìn. Bó bá lọ site ẹ̀ tó lóra, àfi kó máa bójú ẹ̀yìn, àfi kó má dá lọ. Ṣé ká máa kó army rìn káàkiri wo bí a bá lọ ni? Ó dá àwa tá lówó láti fi gbá mi nǹkan, àwa tá lówó láti fi gbà wọn sójà, kí ni ká ṣe sí? Ẹ̀yìn tí siren ló ń tẹ̀lé yí kiri. Wọn ò bí ọmọ Fúlàní kan kúkó ló ń fẹ́ adopt yìí. Àwa táwa rówó, tá rówó ra siren, àwa tá rówó gba sójà, tá rówó gba anybody, kí ni ká ṣe? Kí ni kó ṣẹlẹ̀ sí wa? Jáde pé lọ́mọ ìlú yìí, ẹ̀yin tẹ̀ ṣe ń pariwo wọn Nàìjíríà, ibi tó ń bá lọ rèé. Wọ́n mọ̀ pé bàbá ọmọ tí wọ́n jí gbé yẹn, tí wọ́n bá sọ fún lánàá wípé nǹkan tí Fúlàní ṣe ní Nàìjíríà, kò ní kí ẹ̀ torí kéèkan nísìnyí, ó ti kàn, ó ti mọ̀, ó ti dà mọ̀. Ta ló mọ̀ tó máa kàn lọ́la?
Ta ló mọ̀ tó máa kàn lọ́la? Àfi k'Ọlọ́run ṣàánú wa o. Ó dá mi lójú pé kò yẹ kó máa lọ báyìí o. Ẹ̀ṣẹ̀ kan tí Ìgbòho ṣẹ̀ tó ṣẹ̀lú yìí, ó ní pé tí mò ń sọ yìí pé kí Fúlàní má pa wá tán. Gbẹ̀ni ẹlẹ́ni kọ́lé tó kó délé ẹ̀ tẹ́ lọ ká mọ́, tẹ́ ẹ jí gbé, tẹ́ tún yìnbọn fájá, ẹ̀ tí ẹ bẹ̀rù. Ẹ́ àwọn arábí yóò mọ ẹni tó jọ́ lọ́hùn rárá rárá. Ní tó máa ń dùn mí ni pé káwọn èèyàn bá máa rí wọn máa ní Muslim ní pé wọ́n ń ṣe kódà kèfèrí tún wọ́n ó tún dáa jù wọn lọ pàápàá. They are worse than kèfèrí. Ẹ̀mí èṣù ló wà lẹ́mìí wọn, èṣù ni wọ́n bá jẹ lọ. Bí bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n á pààyàn àti wíìlì láì dẹ̀sẹ̀ tó lè mú wọn. Wọ́n á pààyàn bó ṣe wù wọ́n ni. Ṣé ká máa lajúlẹ̀ kí ìlú yìí máa lọ bó ṣe ń lọ ìṣá? Ó dá o. Ìmí ìtúre o. Lórí gbogbo àwọn tó jẹ́ alájẹbánu owó ni wọ́n ń jí kó. Ṣé ẹ rántí ìgbà ohun tó ṣẹlẹ̀ s'Okonjo Iweala ńgbà yẹn tí wọ́n fi lọ jíyà ẹgbẹ́ tí wọ́n tọ́jú ẹ̀ pamọ́? Lóòótọ́ ìyẹn ní political undertone náà. Àmọ́ jọ̀wọ́ corruption yẹn fẹ́ kú òlu yìí. Kò sí nǹkan tó jẹ́ kó má lẹ́nu lọ́dọ̀ àwọn Fúlàní yẹn ju pé ó ti ní ìtọ́jú àgírísì. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Okonjo Iweala. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí.
On the continent to support good public policy. Please put your minds to this problem. It's alive today. My second example has to do with a very specific one in my country, the cleanup of the fuel subsidy regime in 2012 during my second stint as finance minister. Nigeria has a fiscally challenging fuel subsidy regime. The country exports crude oil and imports most of its refined needs because its refineries are in very bad shape, and provides a subsidy for the sales of refined oil at the pump. At the end of 2011, a total of 1.73 trillion naira, US $11 billion equivalent, was submitted as claims for subsidies by 143 marketers who were importing the product. These numbers seemed horrendously large compared to what I had last seen when I was in government in 2006, which was closer to $2 billion in subsidy. So we decided to audit these claims. We audited about $8.4 billion worth of claims, and we found $2.5 billion worth of fraud in these claims, i.e., many of these marketers were trying to claim $2.5 billion fraudulently. With the full backing of the president and the economic team, we decided that we were not going to entertain these claims or to pay. The pressure from the affected marketers was tremendous, as we tried not only to say we would not pay, but also we would clean up the whole mechanism for the subsidy claims and put in place something more transparent, something clearer. This did not go down well with them. When we stuck to our position of non-payment and implementation of the new verification regime, these strong and well-connected vested interests were angered and seemed to blame me personally for this. There were personal consequences. My 83-year-old mother, a retired professor of sociology, was kidnapped by four young men and held for 5 days. Keeping her wits about her as she was totally terrified, she asked them why she had been kidnapped. And they told her, quote, "Because your daughter, the finance minister, refused to pay oil marketers their dues." The kidnappers negotiating with my brother demanded my resignation publicly. I should go on television publicly and announce my resignation and depart from the country as a condition for my mother's release. Needless to say, these were some of the worst days of my life. Imagine When you are in position, you want your parents, all of whom are here with you today, and your relatives, to be proud of you. You want to be a source of good for your family. You can imagine how I felt sitting there and thinking, just because of trying to do something right, to implement a good bit of policy that was good for the country, this could lead to the taking of my mother's life. These were some of the worst days of my life. With my father's support, the firm resolve of the president, we all decided I should not give in to the blackmailers, and I refused to resign. Following a manhunt, I'm sorry, I still feel emotional when I talk about it. And this story is not really publicly known, so this is probably the first time I'm giving the full details. Following a manhunt for my mother by police and security agencies, she was able to make a dramatic escape after 5 days in captivity, where she had only been given water and half of a sausage roll. So here was a well-justified cleanup and reform of a policy, but implemented in a dangerous reform environment where the losers in the reform, well-entrenched vested interests, decided to fight back to derail implementation. The decision not to resign was a very difficult and risky one. As it turned out, it worked. But there are days I ask myself on my down days, what if it hadn't? What if they had gone ahead and murdered my mother as she overheard them planning to do with one of their handlers on the phone? Could I have justified trading off firmness on policy and standing up to blackmailers, implementing a good piece of public policy for my mother's life? What decision would you have made? Faculty, what decision would you have made? I know that one other brave hero, a woman I admire so much, brave activist and reformer, Aung San Suu Kyi, was faced with an equally terrible decision. Leave Myanmar to be with her dying husband in England. I'm sure you all know the story. And
Tó n tó ṣẹlẹ̀, experience ti tiẹ̀ nígbà yẹn ni ló sọ yìí. Kò sí nǹkan tó ń dàlú ìlàmú ju corruption, àjẹbánu, ká kó owó ìlú ká ṣe kúmọkùmọ, ká kó owó ká lọ kó pamọ́. Epo táwọn Fúlàní ṣe yìí sìn, kì í ṣe pé wọ́n lè sọ̀rọ̀, wọ́n lè sọ̀rọ̀, àmọ́ inú wọn dùn sí ni, inú wọn dùn sí, torí mi ò mọ kí ni nǹkan tí ká ṣe. Oníkálukú ò lè wá. In fact, ó tiẹ̀ ti wá mẹ́, kò tiẹ̀ wá sí security yẹn mọ́ ni. Ọlọ́run á ṣe dáadáa fún wa. Mi mọ nǹkan tá a tún lè ṣe báyìí, torí pé àfikọ́ ló ń ṣàánú, àfikọ́ ló ń gbà wá. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí Sunday Igboho ṣẹ̀ tó fi tì mọ́bi tó wà yẹn, òun náà rèé o. Ẹ̀ṣẹ̀ wípé ó gbìyànjú láti rí pé security wà nílùú yìí, kò jẹ́ṣẹ̀ jù yẹn lọ. Tó àfikún lédùn ọba òkè kó ṣàánú wa. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tí ẹ bá ní ọ̀rọ̀ kan àbí kejì tẹ́ fẹ́ bá Oríyọmí Hamzat sọ, bóyá ẹ fẹ́ bí léèrè béèrè ni o, bóyá ẹ fẹ́ contribute sí tó ṣe ni o, bóyá ẹ fẹ́ bá sọ, tẹ́ ẹ ti pé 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 tẹ́ ẹ rí pé, ẹ má worry. Ní ọ̀la tàbọ́túnla, à ń gbé bọ̀ live and direct ní channel wa yìí. Ẹ rí Oríyọmí Hamzat wò lágbára Ọlọ́run ní ọ̀la àbọ̀túnla. Ìgbà tó bá máa jẹ́ bẹ̀, máa jẹ́ kẹ́ gbọ́ lọ́la lágbára Ọlọ́run. Live la máa ṣe. Ẹ dẹ̀ lè call wọlé, ẹ lè call wọlé, ẹ lè call wọlé, ẹ lè wò wá live, ẹ lè pè wá wọlé, ẹ lè béèrè béèrè tẹ́ bá fẹ́ bi wọ́n léèrè.
Lágbára Ọlọ́run, oníyanṣẹ́ ọlọ́kàṣe, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ tèlùgbò iná la dúpẹ́ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ọgbọ́n kan àbí kejì tẹ́ ẹ lè dá sọ́rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ má wo Yorùbá ràn. Wọ́n ti gbàlú ìmọ̀ wa lọ́wọ́, security ò sí mọ́, kò sáàbò mọ́, kò sáàbò mọ́. Olóko lè lóko, lódò lè lódò. Ẹ bá wa bẹ̀ wọ́n o, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ tẹ́ ẹ lè ṣe sí i. Wọ́n á pa àwọn èèyàn bá ṣe wù wọ́n, wọ́n á gba owó ńláńlá lọ́wọ́ àwọn èèyàn, owó tí wọn ò ṣiṣẹ́, tí wọn ò ní. Ó ní kọ́ lọ máa ta létà gbọ̀n kiri. Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á fàbọ̀ ẹ̀ṣọ́ wa o. Wọn ní jí wa gbé o, àníjẹni tó ń wá lágbára Ọlọ́run, àní bọ́ sọ́wọ́ o. Tó ojú tẹ fi wò mí ò ní fọ́, etí tẹ sì fi gbọ́ mi ò ní di. Títí tí màá tún fi mẹ́tò mi wá, èmi bàbá gbàgede mọ̀ ni mò ń kí wa pé láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.